ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن ضل فلن يجد من دون الله وليا مرشدا. أشهد أن لا إله إلا الله الملك الحق المبين وحده لا شريك له في السماوات والأرض. ثم أصلي وأسلم على البشير النذير المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Mo dá ọpẹ́ fún Ọlọ́run, mo yin Ọlọ́run, mo fi ògo fún Ọlọ́run látàrí oníranran oore léyìí tí ò ṣe é kà ní méní méjì. Olórí oore, olúborí ẹ̀ ní oore ìjẹ́ mùsùlùmí, ìnígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun wípé aṣó ni kò lórogún kò sí lọ́bà kan. Oore ìfi oore fólóore, ìdá ọpẹ́ fẹ́ni tó lọ́pẹ́, oore nígbà táwọn ẹnìkan wà nú àánú àwọn wà lórí ọ̀nà mọ̀. Oore nígbà táwọn ẹnìkan ń ṣe bí ẹranko, Ọlọ́run ní ká máa ṣe bí ènìyàn. Oore nígbà táwọn ẹnìkan ò tají, táwọn ń ṣe bí òmùgọ̀, ò fáwa lóye ká lè mọ̀ yí pé ọ̀nà rẹ̀ ìgbẹ́rẹ̀. Gbogbo yìí tá a wí àfijọ́ra lójú, àfi ń dá ọpẹ́ fún rẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run abẹ́ ọ́, mọ́jà padà ṣìnà láíláí. A jẹ́rìí pé ìrẹ́lọ́ba látìlẹ́yìn, ìrẹ́lọ́ba finimọ̀nà, ìrẹ́lọ́ba tí ń gba tútúbà ẹ̀dá láṣìṣe lámọ̀ṣe, ìrẹ́lọ́ba tí ò lórogún, rẹ̀ sì lọ́ba tọ́yẹn kẹ́yìn ó fi ìnígbàgbọ́ òdodo fún, kẹ́yìn ó sì jọ́sìn fún. Lẹ́yìn náà a jẹ́rìí pé nígbà tó dá ayé, tó dá ọmọ ènìyàn sí, ó fọmọ ènìyàn lẹ̀ lásán, òun fàwọn òjíṣẹ́ ránṣẹ́ lóríṣiríṣi lóríṣi láti Orí baba ńlá wa Ádámà aleyhi salam títí fi wá parí sórí ànábì wa Muhammad. Ànábì jẹ́ iṣẹ́, gbogbo iṣẹ́ àwọn ànábì tó ṣáájú ẹ̀ ó kójọ òjíṣẹ́ rẹ̀. Bá ti wá rán àwọn tọ̀hún sáwọn ọjọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọn, arán ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àgbáńlá ayé. Kò sídìí ọ̀ràn fún gbogbo agbọ́mọ́gbà lálìkìámà, nítorí pé ànábì jẹ́ iṣẹ́ yìí, ọmọ ó pé ó dára, tó yí pé orí ìlànà tánàbí fún fi àwa àlèhùnmọ̀ sí, bẹ́ẹ̀ bá ń rìn inú ẹ̀ nínú òkùnkùn kò yàtọ̀ sẹ́ni tí ń rìn nínú ẹ̀ nínú ìmọ́lẹ̀. Ọlọ́run má ṣe mí àtẹ̀yìn ní adọ́run mòótọ́ o. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀, atọ́rọ̀ rẹ̀ fánàbí wa Muhammad, atọ́rọ̀ rẹ̀ fáwọn ará ilé ẹ̀, atọ́rọ̀ rẹ̀ fún gbogbo àwọn sàábé. Àwọn náà tọrọ kẹ́yìn fúnra wa. Ọlọ́run abẹ́ ọ, kẹ́ wa láyé, kẹ́ wa nínú sàárè, kó sì kẹ́ wa ní ìjọ ẹ̀san, ìjọ tí owó ò ní wúlò, dúkìá kan ò ní wúlò, ọmọ ò ní wúlò, kankan ò ní wúlò, àfi bọ́kàn ẹ̀dá bá ti mọ́ tó nígbàgbọ́ òdodo sàn nínú ọkàn rẹ̀ sọ́lọ́hun àti iṣẹ́ rere tó bá gbélé ayé ṣe. Ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ dá nǹkan mọ̀, tẹ́ mọ̀ yìí pé lẹ́yìn èyí jákujàkun rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ló wà nù àwòrán míì tẹ́ ń wò nù program míì tó yàtọ̀ sí èyí tó jẹ mọ́ Alukur'ani, èyí tó sì jẹ mọ́ Sunna Anabi wa Muhammad. Mo kí yín kú oríire, màá wá kí gbogbo yín lápapọ̀ yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin tèmi níkẹyìn tí a kíra wa, ó ṣe pàtàkì ká mọ orí kí la sọ̀rọ̀ sí lónìí. Ìpàdé wa tòní òun ni kitabul iman min sahihil imam Muslim rahmatulahi ta'ala alayhi. Imam Muslim tí í ṣe tuntun lọ́dọ̀ yín nínú àwọn àsọ́là Nábì wa Muhammad tí àfáàgbà yìí kójọ, kọ́lọ̀n kó bá wa kẹ́, kó sì kẹ́ gbogbo àwọn olùmọ̀ ńlá tí wọ́n jẹ́ abá súnà Nábì wa Muhammad bó ṣe tọ́ àti bó ti yẹ. Ọlọ́run kó kẹ́ wọn ìdórí àwọn àfáà tiwa náà. Imam Muslim lára àwọn àsọ́là Nábì wa Muhammad tó kójọ, ó wá pín pẹ̀lú àkọlé kọ̀ọ̀kan àkọlé kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀. Lára àwọn àdís tí ó kójọ, ó káwọn kan jọ tó ní kitabul iman, níbi tó ti sọ̀rọ̀ ìnígbàgbọ́ òdodo sí. Amúdíẹ̀ nínú àwọn àdís náà, torí kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe 100 léyìí tó kójọ síbẹ̀. Èyí tí ó ṣe pàtàkì kémi àtẹ̀yìn kájọ mọ̀ pé ìjólùgbàgbọ́ òdodo, ṣáájú ká tó bẹ̀rẹ̀ sí máa mẹ́nubà àwọn àdísì yìí, àníkàjú àdísì mẹ́fà kan lọ nínú ẹ̀, ó sì lè bọ́ tó bẹ́ẹ̀, torí mo mọ̀ bẹ́ẹ̀ tí mo ń lágbọ́yé òdodo sí. Ọlọ́run jẹ́ kí àgbọ́yé tó wà pẹ̀lú wa yìí, Ọlọ́run kó jẹ́ kó mọ ẹlẹ́kún mọ̀jẹ̀ ó dínkù, kó sì wà lára wa títí tọ́lọ́jọ́ ò fi dé. Ẹ̀rí ohun tí à ń sọ ni pé ìjẹ́ Faizu nìkan, ìjẹ́ Fatima nìkan ò tó láti lè sọ yí pé mo nígbàgbọ́ òdodo sọ́lọ́run. Kódà ẹ̀ ń kírun, ẹ̀ ń gbàwẹ̀, kódà ẹ̀ ń yan zaka nìkan ò tó, ẹ tó lọ ájì fikún láti lè sọ yí pé olùgbàgbọ́ òdodo sàn lèmi. Ìbọn mo ti rẹ́ yìí, ẹ gbọ́ gbogbo ẹ̀ nínú àwọn àsọ́là Ànábì wa Muhammad tí àkójọ tí àtẹ̀mí àtẹ̀yìn táfi dára táfi ṣèdánilẹ́kọ̀ọ́ tòní. Àmọ́ jẹ́ ìrántí pé Bẹ́ẹ̀ yẹn bá ríra rẹ̀ ní mùsùlùmí tó sì ríra rẹ̀ lólùgbàgbọ́ òdodo, kò gbọ́dọ̀ mọ́ wúra rẹ̀ níwò pé nǹkan kan tó kù tí wọ́n fẹ́ sọ fún un nínú ìnígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun, iṣẹ́ ṣètánì ni. Alukur'an, àwọn àyà pọ̀ nú ẹ̀ tọ́lọ́hun ń pe olùgbàgbọ́ òdodo tó tún mọ́ sọ̀rọ̀ ìnígbàgbọ́ òdodo fún. Kí ni yẹn ń kàtànjẹ́ bẹ́ẹ̀ lómi? Bẹ́ẹ̀ bá tẹ̀ ní ya ayyuhal ladhina amanu, wọn ni naam. Àwọn ẹni Ọlọ́run báwọn bá gbọ́ bẹ́ẹ̀, àwọn sábẹ́ ànábì wa Muhammad, àwọn ò ní a dáadáa kan bọ̀ tọ́lọ́run fẹ́ pa àwọn láṣẹ pé káwọn máa ṣe. Nǹkan kan wà táwọn ń ṣe tí ò dáa tọ́lọ́run fẹ́ kọ̀ fáwọn. Olùgbàgbọ́ òdodo tòní, ẹgẹ ẹgẹ ló wà lára yín, ẹ sì ń jọra yín lójú. Gẹ́gẹ́ bí mo ti rí inú Alukur'an, àwọn àyà pọ̀ tọ́lọ́run ó pe olùgbàgbọ́ òdodo, yóò tún mọ́ sọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo fún. Ká má lọ jìnnà, inú Suratu Nisa, àyà 146, 136. Ọlọ́run ní yá ayyuhalladhina amanu aminu billahi wa rasulihi wal kitabil ladhi nazzala ala rasulihi wal kitabil ladhi unzila min qabl wa man yakfur billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir faqad dalla dalalan ba'ida. Inú àyà yìí, Ọlọ́run ní mo pè yín o, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, aminu billah, ẹ nígbàgbọ́ òdodo sọ́lọ́run, wa rasulihi, ẹ nígbàgbọ́ òdodo sóṣìṣẹ́ Ọlọ́run, sóṣìṣẹ́ mi tí mo fi ránṣẹ́ sí yín ní ànábì wa Muhammad, wal kitabi alladhi nazzala ala rasuli, ànábì Muhammad, tíra tá a fi ránṣẹ́ sí ìyẹn alukur'an, ẹ nígbàgbọ́ òdodo sí wọn náà. Nígbà ìtọ́lọ́run ti pè yín pé olùgbàgbọ́ òdodo lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá ń sọ yìí. Wal kitabi alladhi anzala min qabl, àti tíra tọ́lọ́run fi ránṣẹ́ ṣáájú alukur'an. Ẹ ṣọ́ra yín. Wa man yakfur billah, ẹni bá ṣàìmoore sí Ọlọ́run, ó ṣe kèfèrí, kò nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́run, wa malaikati, kò nígbàgbọ́ òdodo sàn sáwọn màláìkà, wa kutubi, kò nígbàgbọ́ òdodo sàn sáwọn tíra tọ́lọ́run fi ránṣẹ́, wa rusuli, àtàwọn òjíṣẹ́ tó kù yàtọ̀ sí òjíṣẹ́ sànàbí wa Muhammad, wal yawmil akhir, ó kọ̀ pé kankan ò jẹ́jọ́ àlìkìyàmọ̀, bẹ́ẹ̀ dábàá ti kú ẹ̀dá kú nìyẹn. Ẹni tọ̀hún tí ó ti sọnù lánù tí tọ́nà rẹ̀ jìn, kò sí nítòsí. Ọlọ́run má jẹ́ kémi àtẹ̀yìn kájọ sọnù. Ìyẹn ò bá jẹ́ àwọn àkíyèsí tí mo fẹ́ pé kákọ́ ká ṣe tì síwájú ẹ̀, kẹ́ lè mọ̀ yí pé ìnígbàgbọ́ òdodo sàn òun nìgbésẹ̀ àkọ́kọ́, orí rẹ̀ ní gbogbo èyí tó kù yọ mọ́lé. Bẹ́ẹ̀ yóò bá tí ì níyẹn, kò tí ì sọ̀rọ̀. Ìnígbàgbọ́ òdodo sàn kò dúró lórí pé mo ti nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun. Nígbà míì àpapọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni, ìgbà míì nígbàgbọ́ òdodo ẹ mọ̀ rí nínú ìwà, nígbàgbọ́ òdodo ẹ mọ̀ rí nínú ìṣesí. Kì í ṣe ohun tó ṣe pé ahọ́n nìkan làá fi wí. Ẹ mọ̀ tẹ̀lé mi. Asọ́lá Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ta kọ́kọ́ tá a fi bẹ̀rẹ̀ òun la hadith Yahya bun Ya'mur, kọ́lọ̀ ń kó yọnu sí. Hadisi olórúkọ tó hadisi tó gùn ni, mo fẹ́ yọ ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo nínú ẹ̀ ni. Wọ́n ní mọ̀ ń pè ní hadisi Jibril. Nígbà tí malaku Jibril àbí malaika Jibril bá ti máa wí Ṣàbẹ̀wò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan ní sóra ọmọ ènìyàn. Wọ́n ń béèrè àwọn ìbéèrè kan lọ́dọ̀ Ànábì wa Muhammad. Nínú ìbéèrè yìí tòró béèrè nípa Islam, ó béèrè nípa iman, ó béèrè nípa ihsan. Èyí tó kan èmi àtẹ̀yìn lónìí ní èyí ìbéèrè tó béèrè yìí pé akhbirni anil iman, òjíṣẹ́ Ọlọ́run, fún mi nírò kí là ń pè ní nígbàgbọ́ òdodo sàn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì dáhùn yìí pé al-iman an tu'mina billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa tu'mina bil qadar khayrihi wa sharrihi sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad tí ó fèsì fún òjíṣẹ́ Ọlọ́run sí òun náà, Màláíkà Jibril, ó ní tá ń pè ní nígbàgbọ́ òdodo sàn, oníkẹ́yìn nígbàgbọ́ òdodo sàn sí Ọlọ́run, kẹ́yìn mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ, kò lórogún kan, kò lálátìlẹ́yìn kan, kò lọ́gàá, òun lọ́ba dẹ́dà, òun ní kọ̀ǹtróòlì sánmà, òun ní kọ̀ǹtróòlì ilẹ̀, láàrin sánmà sílẹ̀ Ọlọ́run ọba náà ló wà ń bẹ̀, òun ti ń bẹ nínú ilẹ̀ kò ṣẹ̀yìn Ọlọ́run, òun lọ́ba lágbára, òun lọ́ba tí ń yé ni, òun lọ́ba tí ń pa ni, òun lọ́ba tí ń dáàbò bo ni, òun lọ́ba tí ń charísìkí, òun lọ́ba tí ń rọ òjò kalẹ̀, òun lọ́ba tí ń darí afẹ́fẹ́, ń darí atẹ́gùn, òun lọ́ba dẹ́dà. Nígbàgbọ́ òdodo yẹn kò gbọdọ̀ mọ́ wà nínú ọkàn ẹni tí ń pera ìlú olùgbàgbọ́ òdodo. Báwo ní ọkàn rẹ tó o bá rí yẹn, àfútù fẹ́ tẹ̀ fún ọ. Ẹlẹ́kejì, wa malaikatihi, ó nígbàgbọ́ òdodo pé àwọn ẹ̀dá kan wà tọ́lọ́wọ́n bá dá, màláìkà ni wọ́n. Nígbàgbọ́ yẹn gbọ́dọ̀ kó nínú ọkàn rẹ ńjọ́ kan. Àti Ọlọ́run ti dá wọn táàrí wọn kọ̀ọ̀kan, torí ìmọ̀ wọn ohun tó fẹ́ fi wọ́n ṣe, ntọ́lọ́run dá tó rí náà pọ̀. Torí lára ohun tí àwọn onífalsafa, àwọn philosophe tó fi ń dà yín lé rúrú nìyẹn. Wọ́n máa béèrè lẹ́yìn náà, máa wò rẹ̀ ní gbèsè tẹ́ẹ̀fún. Ẹ dákun, ta ni ò mọ̀ ń pátẹ́gùn wà? Ìgbà wo ni wọ́n rátẹ́gùn ní orí rí? Bẹ́ẹ̀ ló wà lóríṣiríṣi àwọn àmì Ọlọ́run tó o bá ti mọ̀ nígbàgbọ́ òdodo sí. Lára ẹ̀dá Ọlọ́run làwọn màláíkà wà, wọ́n sì pọ̀ jẹ̀dá ènìyàn lọ léyìí tí ì ṣe díẹ̀. Nígbàgbọ́ òdodo sí. Ẹlẹ́kẹta, wàkútùbìhì, nígbàgbọ́ òdodo sàn sáwọn tírà tọ́lọ́run sọ̀kalẹ̀ sí ayé: Zabura Dáúdà, Taurata fún Musa, Ìnjílà fún Isa, kótó dórí ọba wọn Al-Qur'an Al-Karim. Àwọn súnfù wà, àwọn ìwé wà tọ́lọ́run fi ránṣẹ́ sáwọn ànábì mi, irú súnfù Ibrahim. O gbọ́dọ̀ mọ̀ nígbàgbọ́ òdodo sí i pé tírà báyìí wà ó tọ́lọ́run sọ̀kalẹ̀ o, àwọn tí wá yí padà, wọ́n ti dàrú mọ́ra wọn lọ́wọ́, kán mọ yanjú ẹ̀. Ìmọ̀ ni pé tírà kan wà tí ń jẹ́ Taurat, kò gbọ́dọ̀ hàn nú ọkàn rẹ. Tírà kan wà tí ń jẹ́ Injil, kò gbọ́dọ̀ hàn nú ọkàn rẹ. Tírà kan wà tí ń jẹ́ Zebura, kò gbọ́dọ̀ hàn nínú ọkàn rẹ. Bàbá wo ọkàn rẹ, a gbọ́dọ̀ rí Alukurani lónìí pẹ̀lú bó ṣe ṣẹ́ wọn níyẹ́ tó látara òdodo tó wà ń bẹ̀, látara ìmọ̀ tó wà lára Kurani. Àìpé orí ń jẹ́ kẹlòmí ò tún máa ṣe méjì sí Alukurani. Ọlọ́run má fi irú ẹ̀ ṣàdánwò fẹ́yìn, kó má fi ṣàdánwò fẹ́mi náà. Ó èèyàn ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sàn sáwọn tíra Ọlọ́run bọ́lọ́run ló sọ kalẹ̀. Ẹlẹ́kẹ̀rin, òun náà ni àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àkọ́kọ́, bí àwọn ṣẹ̀ṣẹ̀ dé di tẹlifíṣàn ni, nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́run. Ẹlẹ́kejì, àwọn màláíkà. Ẹlẹ́kẹta, àwọn tíra tó ń sọ kalẹ̀. Ẹlẹ́kẹ̀rin, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ànábì ní ń fèsì o fún màláíkà Jibril tó abẹ́rẹ́ ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run látòrí Ànábì Nuh, torí ànábì ọ̀tọ̀, òjíṣẹ́ ọ̀tọ̀. Bó bá fẹ́ ka látòrí àwọn ànábì, ó gbé látòrí baba ńlá wa Ádámà. Àwọn látòrí àwọn òjíṣẹ́, àwọn envoyé de Dieu, àwọn ànábì, àwọn messager ni wọ́n máa ń lò fáwọn.
Àwọn ní prophet, ẹgbẹ́ gbogbo prophet náà ti pọ̀ lónìí, gbogbo náà ti fẹ́ di prophet tán. Ọlọ́run kó fọ̀nà mọ́ wọn. Àwọn òjíṣẹ́ látòrí baba ńlá Nuh alayhi salam títí bá dórí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àníyàn mọ́jọ́ ó dàrú máa yín. Gbogbo òjíṣẹ́ Ọlọ́run lànábì, àmọ́ kìí ṣe gbogbo ànábì lòjíṣẹ́ Ọlọ́run. Kọ́lọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó fi ọlà sí fi san wọ́n lẹ́san ní àwọn òjíṣẹ́ Ọlọ́run gbogbo àtàwọn ànábì. Ẹ̀yin ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí wọn. Kódà kójà àwọn ọjọ́ wọn ń ṣe wọn bí ò ṣe tọ́, òwúrọ̀ àwọn tí wọ́n pa àwọn ànábì wọn lọ́lọ́run, ẹ̀ mọ́ dá wọn lóhùn. Òjíṣẹ́ Ọlọ́run ni kò sì jẹ́rẹ̀ lórí ẹ̀. Bọ́lá bá gbé ìmọ̀ kan fún, àbí jẹ́ ìyanu kan fún, ìmọ̀ kan bọ́lá bá gbé jẹ́ ìyanu kan fún tí fi ń jíṣẹ́ kí wọ́n kó lè máa yàtọ̀ sáwọn ẹ̀dá tó kù, ìyẹn ò ní ká fi pè lọ́lọ́run. Orúkọ tọ́lọ́run ń pè wọ́n ni pé òjíṣẹ́ ni, iṣẹ́ tá a gbé fún wọn ní lọ ṣàlàyé ẹ̀ fáwọn àlìwúmọ̀ rẹ. Wọ́n máa wò yẹn kó a rò yí pé kó a sọ̀rọ̀ tí ò da sáwọn òjíṣẹ́ Ọlọ́run, mọ́dàn wò láyé. Ànábì Ìsá Ruhullah tí wọ́n ń pè ní Jésù, ohun tó wà wọ́n kí wọ́n sọ́dà, òjíṣẹ́ ni kó jẹ́ lọ́dọ̀ tiẹ̀. Wọ́n mọ̀ bá wọn sọ̀rọ̀ tí ò dá sí, nítorí pé àwọn tọ̀hún ò ti mọ́ yẹ. Ní kúkúrú ọ̀rọ̀ yẹn ni bẹ́ẹ̀ bá fẹ́ jólùgbàgbọ́ òdodo sàn, kó ní mọ́nì, kó ní nígbàgbọ́ òdodo pé àwọn ẹ̀dá kan wà nú ènìyàn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Alákarùn-ún, èèyàn gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí alikiyama, aláhírà, pé bá a bá kú Ọlọ́run ó padà gbé wa dìde, yóò wá sẹ́ni kọ̀ọ̀kan lẹ́san lórí iṣẹ́ tó ṣe, ẹnì kọ̀ọ̀kan ó ṣírò iṣẹ́ báńkà ni o, torí Kùránì ní yóò ṣẹlẹ̀, wọn lànà bí sì ń ṣàlàyé ẹ̀ fólùbèrè yìí. Bó o bá ń lu ayé bó ti wù ọ́, máa rántí ọ̀la o. Mo tó ń ṣe lónìí, òun kọ́ nǹkan kalẹ̀ ni àgbẹ̀ fún ẹjọ́ kan gbé ohun tó kọ́ ni mo kà á o. Àwọn gbà wà á rí ohun tó kà báyìí, èmi náà ni mo ṣe yìí, ìwọ náà ló ṣe. Ìjọ ẹ̀ ni o mọ́ gbàgbé, mọ́yọ́ kò nínú ìgbésí ayé ẹ̀, torí ohun tó padà lọ bá lọ́la ni òní kó ti ṣe kó dáa. Ìnígbàgbọ́ òdodo sàn ó fẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀fà òun ni an tu'mina bil qadar khayrihi wa sharrihi. Báwo jẹ́ olùgbàgbọ́ òdodo, mọ́tara rẹ̀, ìjọ kan yóò wá, yóò dùn dáadáa, kọ́dà ní mọ̀ ń dùn gbà mí ju bó ti lérò ẹ̀ lọ. Ó lè dijọ́ kejì kó tún yí, kọ́dà nígbà míì wà ìjọ kan náà ni kólọ̀kólọ̀ náà wà. Bó bá ti wá yí, mọ́dẹ̀yìn kan lọ́hùn mọ́pọ́lọ́hùn tó ṣe dúdùn lánàá, òun náà ló ti gbé kejì dé yìí. Bẹ́ẹ̀ lọ́lọ́hùn dá ayé ẹ̀. Bẹ́ẹ̀ tí ń ṣe lónìí kò tọ́ka yìí pé ẹnigbàgbọ́ òdodo sàn sí kádàrá o. Ọ̀rọ̀ ẹnu ló kù, kò ti gbọ́dọ̀ kọ̀rọ̀ ẹnu, nítorí àwọn mẹ́fà tí mo kà yìí, àwọn ní pilier de la croyance, pilier de la foi, àwọn òpó ìnígbàgbọ́ òdodo. Bí Islam ṣe dúró lórí òpó márùn-ún, bẹ́ẹ̀ náà ni ìnígbàgbọ́ òdodo dúró lórí òpó mẹ́fà. Àwọn òpó mẹ́fẹ̀ẹ̀fà náà ni. Àwọn òpó yìí nọ́mbà túláàsì ni ká tó lè pèèyàn lólùgbàgbọ́ òdodo pé náà Ọlọ́run nìkan lèmi ní ìnígbàgbọ́ òdodo sí, ànábì yẹn òun ṣeré ẹni ò tí ìnígbàgbọ́ òdodo kan náà. Mo gbọ́ tànábì, àmọ́ òní tó màláíkà, ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí wọn. Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́ńrò yìí pé orúkọ nìkan láàfin jẹ́ olùgbàgbọ́ òdodo, bẹ́ẹ̀ kọ́ o. Ìyẹn jẹ́ èsì tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún oníbèrè tí ń jẹ́ màláíkà Jibril nígbà tó wá bí nípa ìnígbàgbọ́ òdodo sàn. Ó dáa fún wọn náà bàbá ní kí àwọn orígun ìnígbàgbọ́ òdodo mẹ́fà, àbí bá tiẹ̀ bí wọ́n pé kí ni orígun onígbàgbọ́ òdodo, kó lè sọ pé mẹ́fà ni ìnígbàgbọ́ òdodo sọ́lọ́hun, sáwọn màláíkà, sáwọn tírà, sáwọn ànábì Ọlọ́run, sí ìjọ àlìkìámà àti sí kádàrá. Nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ nígbàgbọ́ òdodo sàn léyìí tó pé. Nígbàgbọ́ òdodo Tá a wí yẹn ó pín sọ́nà mélòó kan. Ẹ gbọ́ nínú àdìsẹ́ ẹlẹ́kejì tí a kà nísìn, kọ́lọ́wọ́n bá láàánú kí ó jẹ́ bá a bá gbọ́ kó yé wa, bó bá sì yé wa ká fi máa ṣiṣẹ́ ṣe.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí a ti wí pé nígbàgbọ́ òdodo sàn òun ni mẹ́fà tí a kà yẹn tí ò gbọ́dọ̀ mọ́ sí lára ẹni tó fẹ́ pera ẹ̀ lólùgbàgbọ́ òdodo. Lákèsí ra rẹ, kọ́mọ̀jọ orúkọ nìkan ló fi ń pera rẹ lólùgbàgbọ́ òdodo. Bàbá tiwa ló gbẹ́sìn wọ̀lú, àwa lálẹ́ kéwà àkọ́kọ́, àlàkọ́ lọ hajj, gbogbo jákujàkun bí kò tí ẹ lè pé lẹ́ǹjẹ̀ lè fẹ́ lára táyà, kò tí ẹ fi ṣọ̀ṣọ́ sóhun tẹ́ fi ń ṣọ̀ṣọ́ ìyẹn kọ́ o. Àwọn ohun mẹ́fà yìí nọ́mbà túláàsì ni, yóò jẹ́ bẹ́ẹ̀ ò tí ì jẹ́ mùsùlùmí dípò ó dolùgbàgbọ́ òdodo. Mo á sọ fún wọn pé ó pín. Àdìsí tó tẹ̀lé, àdìsí Abu Hurairah ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní al-imanu bid'un wa sab'un aw bid'un wa sittun shu'ba fa afdaluha qawlu la ilaha illallah wa adnaha imatatul adha ani tariq wal haya'u min al-iman aw wal haya'u shu'batun min al-iman. Ànábì ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn àlèwúmọ̀ rẹ̀ pé nígbàgbọ́ òdodo tẹ́ rí yẹn, ohun tó pín ni sọ́nà 70 ó túlé. Ẹni tó gbàdí sí wa ó ní àbí ọ̀nà 60 ó túnlé. Àtiwájú àtẹ̀yìn, èyí tó ga jù nínú ẹ̀ òun ni gbólóhùn la ilaha illallah. Ẹ gbọ́dọ̀ ní mọ́ni bẹ́ẹ̀ ní tòótọ́ tí ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ yẹ pé kò sọ́ba kan tó yẹ kẹ́yìn òun jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Èyí tó ga jù nìyẹn. Bí ó bá ti sí mbẹ̀, àgbá òfìfo ni, ẹ̀ràn bọ̀rọ̀ gidi lásán ni, àbẹ̀rẹ̀ tá a ṣe lọ́ṣọ̀ọ́ ni, afúnlójú, afúnlápá, afúnlẹ́sẹ̀, ọmọ nǹkan kan ò sí mbẹ̀ tí ń jẹ́ làákàyè. Ìyẹn lèyí tó ga jù. Mọ́ wá bọ̀, mọ́ bọ̀ díẹ̀ díẹ̀ títí títí tí èyí tó rí léyìí tó kéré jù nínú àmì nígbàgbọ́ òdodo sánsọ́ lọ́hùn, imatatul adha ani tariq sallallahu alayhi wa sallam. Ó ní pé ah, kí ni ilé ṣèyàn ní ṣùtá o, kò sì mú kò gbé kó lọ́nà. Wo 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 bí tànàbí lọ, ah, pé ohun tí ó ṣe ní ṣùtá tá a rí tá a sì gbé kò níbẹ̀, àmì nígbàgbọ́, ìpín nígbàgbọ́ òdodo kan ni. Ah, wọ́n tó wá ń gbé kinní yẹn síbẹ̀, inú èwo ni wọ́n wà? Ó lè pẹ́ra rẹ̀ lólùgbàgbọ́ òdodo, kò dá mi lójú. Gbogbo tí ó bá ṣe ní ṣùtá, mọ́jọ́ tọwọ́ rẹ̀ wá, kò burú. Ẹni tọ̀hún ti jẹ́ táàfin mọ́kòlùgbàgbọ́ òdodo sàn ni wọ́ bí wọ́n bá rí gbé kò níbẹ̀. Anábì tún bọ̀rọ̀ rẹ̀ bọ̀ ní àdìsí kan, ó ní wal haya shu'batun minal iman. Ẹ jẹ́ n wí fún yín, ìnítìjú ìpín kan ni nínú ìpín ìnígbàgbọ́ òdodo sọ́lọ́hun. Ah, wàhálà wà o. Ìmọ̀ọ́nì náà, ìtìjú tó wà nínú ìnígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun. Ìtìjú náà dà lára yín lónìí? Bó ní ìtìjú ọ̀hún wà? Ẹ wo bí baálé ilé ṣe ń ṣe, ẹ wò bí ìyáálé náà ṣe ń ṣe, àmì ìtìjú dà?
Àwọn tí mùsùlùmí ò ní sọra rẹ̀ dà, òun náà wá ń dáhùn bàbá pé yá ayọ́ alladhina, àwọn olùgbàgbọ́ òdodo bó lẹ́wà, ò sì ní tìjú. Bàbá ní o sọ̀rọ̀, ilẹ̀ ó bàjẹ́. Ohun tá a fi ń ṣe fáàrí nínú ẹ̀sìn sì ti ń tọ́ka sí tìjú lára èèyàn kò sí. Àwàrà àfà tí ń karú èyí táwa náà ń káyé kò sí tìjú níbi kí la fẹ́ jẹ, níbi kí la fẹ́ ná, níbi kí la fẹ́ lò. Ànábì wà ń kí ọ sàkíyèsí wal haya shu'batun minal iman, ìtìjú ìpín kan ní nínú ìnígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun. Wá wo bẹ̀yẹn, yẹn ni pé àṣebẹ́yìn ò bá ní tìjú, bàbá ń pẹ̀lú gbàgbọ́ òdodo kó mọ̀ wọ́n pé gbàgbọ́ òdodo tòun ó ní kọ́lọ́fín inú kò tí ì pé. Ẹ̀rí àwọn ohun tí ń jẹ́ kí ní ìmánì èèyàn kó pé, òun ló yẹ ká lákìyèsí ẹ̀. Ìpín ìnígbàgbọ́ òdodo nìyẹn. Màá tún náà létí ọ̀kan, òun náà tún ga inú àdìsí tí ń tẹ̀lé yìí. Àdìsí Anas bin Malik ni, kọ́lọ́n kí ó yọ́nú sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min waladihi wa walidihi wan nasi ajma'in. Ànábì ní ẹnìkọ̀ọ̀kan nínú yín ò lè mọ tí ìpera rẹ̀ lólùgbàgbọ́ òdodo, kò lè lóhun nígbàgbọ́ òdodo sọ́lọ́hun títí títí tí ó fi wọnú ra rẹ̀, yóò máa rí adé pé a mo nífẹ̀ẹ́ ànábì jura mi lọ, mo nífẹ̀ẹ́ ànábì jà àwọn ọmọ tí mo bí lọ, mo nífẹ̀ẹ́ ànábì ju bàbá tó bí mi lọ, wà náà sì àjùmọ̀ àti gbogbo èèyàn, ìyá mi ni, ìyàwó mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹbí mi ni, ọ̀gá mi ni, ọmọọṣẹ́ mi ni, mo nífẹ̀ẹ́ ànábì jù wọ́n lọ. Ìtasùn yẹn náà wóra rẹ̀ nítorí ó dáa bí ẹni bá ànábì ṣe ń wí yìí, kẹ́nìkọ̀ọ̀kan lè mà yé rẹ̀ ni. Èyí tá a wí náà wo bí tó wà, torí ó rọrùn fẹ́ dà kó tẹlẹmí jẹ, ẹ̀dá ò lè tanra rẹ̀ jẹ. Wóra rẹ̀ bó ṣe gbádìí sí yìí nìsín, inú ipò wo lùwọ́ wà, ta ni wọ́? Tó bá sì wó dáadáa, ọkàn mi ni ó rí i pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi jà nábì lọ, mo nífẹ̀ẹ́ bàbá mi jà nábì lọ, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ mi jà nábì lọ, mo nífẹ̀ẹ́ ọ̀gá mi jà nábì lọ. Nígbàgbọ́ òdodo ọ̀hún wá dà. Ànábì ní sọ̀rọ̀, ó ní la yu'minu ahadukum, ọ̀kankan ní yóò tí ì nígbàgbọ́ òdodo, hatta akuna ahabba ilayhi, títí ìfìjẹni tó nífẹ̀ẹ́ sí jù lọ, min waladihi, mo nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ sí mi jọmọ tó bí lọ, wa walidihi, bàbá tó bí, ìyá tó bí, ìyàwó rẹ̀. Awòyìn lónìí, ohun tí ò jẹ́ kẹlòmí ò ṣe súnà, ìyàwó rẹ̀ ní ń tijú, ìyàwó rẹ̀ ní ń sáfù. Tí ò jẹ́ kẹlòmí ò ṣe súnà, bàbá rẹ̀ ní ń kọ̀ fún, ó sì gbà pé ní kọ́m náà nítorí bàbá mi ni, tí bàbá mi lèmi ń wò lóò fi ṣe súnà, òun ṣe ra rẹ̀ ni. Yàrá ń pẹ̀lú bàbá òdodo mọ́ dáhùn. Àwa fi gbogbo yẹn lẹ̀. Ẹ̀rí ẹnu lásán la fi nífẹ̀ẹ́ ànábì wa Muhammad. Ẹ̀rí àtúndá àtúnmújọ́ ọdún fún àmọ́ ọjọ́ aláǹjíjọ́ ànábì, ìwọ̀n ọjọ́ tànábì fi kalẹ̀ fún yín. Nígbà tí pé kẹ́ gbọ́rú èyí tá à ń wí yìí, súnà ànábì wa Muhammad kó yé yín, kẹ́sì mọ́ lónú ìgbésí ayé yín. Ògúndùnmù kẹ́ wò lànábì fi kalẹ̀ fún yín, kẹ́ mọ́ jíjú ẹ̀. Ìfẹ́ ànábì náà dà lára yín, ó tiẹ̀ dá. Bẹ́ẹ̀ bá ṣe náà títí mọ̀lúdì yóò fi ń lẹ̀ kẹ́ ẹ lọ kírun. Kí ló jẹ́ yín? À ń ṣàjọyọ̀ ọjọ́ bí ànábì ni. Ànábì ò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ fi kírun. Àfààní Ọlọ́run èyí náà jẹ́ pàtàkì nínú tó yẹ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yóò bá ti wá nífẹ̀ẹ́ ànábì, ọ̀tọ̀ ni nígbàgbọ́ òdodo sànábì ta sọ lákọ̀ọ́kọ́, ọmọdé ó dàrú o, pé ó nífẹ̀ẹ́ ànábì ní tòótọ́. Ìfẹ́ yìí adilára àwọn sábẹ́ ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam. Wọ́n gbàgbọ́ sàn ni látòkè délẹ̀. Kódà kí ìyanu wá ní ohun tó tiẹ̀ jẹ́ pé kẹ́hìn tó lè nígbàgbọ́ òdodo tí yóò pẹ́ díẹ̀. Tánàbì ló sọ bẹ́ẹ̀ ni. Ẹ má pèjúwe ti Abubakar bàtánàbì lọ sánmọ̀ tó padà, ìrìn oṣù kan láàrin òru kílẹ̀ mọ́, ànábì tí ni ó ti dé. Abubakar ò gbọ́ nǹkan kan. Wọ́n lọ bá Abubakar láti fànábì ṣe yẹ̀yẹ́ pé òrí òrọ́ rẹ̀ òrí bẹ́ẹ̀ ó bá kúrọ́ kò mọ irú irọ́ tí ó pa. Ó lóun kò ń bí òun lọ Kudus, òun lọ Palestine lóru, òun sì dé. Ọ bẹ́ẹ̀ bá gbẹ́sìn tó dájú dáadáa kò lè fojú kan fi rìn. Wọ́n á lóun lọ. Abubakar ò tí ì ránà bí kò tí ì gbọ́n kankan. Abubakar wa ń bi wọ́n pé ta ló sọ? Bọ́ọ̀rẹ́ rẹ ni Muhammad ni sallallahu alayhi wa sallam. Ṣó lóun lọ? Ohun tó wí nìyẹn. Tó bá jó sọ bẹ́ẹ̀ lóòótọ́, ó lọ náà nìyẹn, ó sì dé sallallahu alayhi wa sallam. Ìfẹ́ nìyẹn. Ali ibn Abi Talib ó gbéra rẹ̀ kalẹ̀ nígbà tí wọ́n fẹ́ lọ ìjìra pé báburú kan ó bá kàn ọ́, èmi ni kọ́kàn, èmi ni màá lọ sùn lórí ìtẹ́ rẹ tó ń sùn, mọ́ ọ lọ. Ìfẹ́ sànábì nìyẹn, dáàbò bá nábì. Bẹ́ẹ̀ lẹ́mọ̀rí oríṣiríṣi nínú gáàrú Hira nígbà tí ejò ṣá Abubakar jẹ, Abubakar ń kórora àmọ́ kò fẹ́ fọhùn nítorí ànábì gbé orí rẹ̀ sórí ẹsẹ̀ rẹ̀ ni, kò fẹ́ mìíràn kánàbí méjì. Nígbà tó mi ẹkú wa ń dà lójú Abubakar ló kàn ànábì wa Muhammad, ah kí ló ṣe ọ́? Kà báyìí ló ṣe mí. Ànábì bá ṣe pẹ̀pẹ̀ báyìí ló fọwọ́ pa bẹ̀, oró yẹn bá lọ, nǹkan kan ò ṣe Abubakar mọ́. Radiyallahu anhu wa sallallahu ala nabiyyi rasuli Muhammad. Ẹ̀yin ọmọ ìyá, bàbá la nífẹ̀ẹ́, ẹ jẹ́ ká mọ irúfẹ́ tá a ní o. Ẹ̀rí bí ẹ bá ń fa níbi ṣe ẹ̀yẹ́ ń bì kan, ẹ̀rín lẹ̀ mọ́ ń rí. Bọ́rọ̀ bá débi pé ó kan bàbá yín àbókà fà yín lẹ́yìn àká ọ sórí, no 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 no, kò gbọ́dọ̀ jẹ́lẹ̀ bẹ́ẹ̀, gbọ́dọ̀ bá fà wá, wéwéwé bàbá wa ni, ah no no, gbogbo nǹkan lèmi máa ń gbà o, àmọ́ kẹ́yìn fẹnu kàn dílé tèmi, èèwọ̀ ni, kò dáa ká fẹnu kàn dílé onídìílé, Ìsìlámù náà ò fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ kí náà ń pa yín lẹ́rìn nígbà tán sọ̀rọ̀ tí ò dáa sánibí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀ nífẹ̀ẹ́ òtítọ́ kan irọ́ lè ń pa. Ọlọ́run abẹ́ ọ́ káwá mẹ́ni tí ò nífẹ̀ẹ́ sánibí wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith tí ó tẹ̀lé èyí tí a fẹ́ kà yìí yóò jẹ́ hadith ẹlẹ́kẹta. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí hadith ẹlẹ́kẹrin, ẹ dákun ẹ má bínú. Anabi ni la yu'minu ahadukum, hadith Anas lòun náà, hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ẹnìkọ̀ọ̀kan inú yín ò lè tí ì sọ pé òun nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun títí àfi máa rí pé ohun tí ń fẹ́ fẹ́ mọ́ làkejì ní ń fẹ́ fúnra rẹ̀, ohun tí ń fẹ́ fúnra rẹ̀ ní ń fẹ́ fẹ́ mọ́ làkejì. Ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, bọ́bá ti ń wá burú fún, mọ́ ríra rẹ̀ ní rírí ẹni tí ò nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun torí ò lè wá burú fúnra rẹ̀. Bó o ti ń sáré kó lè dáa fún ọ, jẹ́rú rí ẹ̀ ló mọ̀ sá fún òun náà kó lè dáa fún òun náà. A kì í bẹ̀ ẹ̀yin ọlọ́jà, ẹ̀hún ní ṣọ́ọ̀bù, ọmọ ìyá yín mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bẹ́ẹ̀ yín bá ti ń tà pẹ̀lú gbogbo ọ̀nà tó bá gbà, òun lè mọ gbọ́wọ́ òfo wá kó sì mọ gbọ́wọ́ òfo padà sílé. Ìnígbàgbọ́ òdodo náà dà lára yín. Ànábì kọ̀, Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ohun tí bá ń fẹ́ fọ́mọ làkejì ní kó máa fẹ́ fúnra rẹ̀, àbí ohun tí ń fẹ́ fúnra rẹ̀ kó máa fẹ́ fọ́mọ làkejì náà. Bá jẹ́ pé òun ríra rẹ̀ nírí pé kí tiẹ̀ ìyẹn pé àdá nìkan jẹ́ ìmọ̀tara ẹni nìkan, kúkúrú ọ̀rọ̀ náà tiẹ̀ nìyẹn. Kì í jàmí ìnígbàgbọ́ òdodo sọ́lọ́hun, ààbọ̀ ìnígbàgbọ́ ni. Ẹ yí padà o, ẹ yí padà o, nítorí ohun àkọ́kọ́ tọ́lọ́hun nídìí lọ́dọ̀ ọmọ ènìyàn kó nígbàgbọ́ òdodo sàn ni. Torí rẹ̀ láṣìírí iṣẹ́ fún sí fún yín Dandan kọ́ lówó, dandan kọ́ lọ́mọ, dandan kọ́ lọ́lá, dandan kọ́ nípò. Àwọn sàábẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà gbàfà, wọn gbáyé fi ṣèjọ́sìn jaburata kan, wọ́n sì gbàgbé àlìjánà látàyé, wọ́n sì kú. Ànábì jẹ́rìí pé àlìjánà ni wọ́n wà. Kò lówó láyé tí ó fi kọ́ mọ́sálásí, kọ́dà kò pẹ́ omi iná sì lámú, kò tí ì rí nǹkan kan jẹ, ogun ló lọ ló sì kú sínú ẹ̀. Ànábì sì jẹ́rìí pé wọ́n kú dáadáa, wọ́n kú pẹ̀lú nígbàgbọ́ òdodo sọ́lọ́hun. Àtọ̀dún tí wọ́n ti gbẹ̀sìn, wọ́n ti bí ẹ sínú ẹ̀sìn ni tó fi ń lógójì ọdún, tó ń lọ 50 ọdún, tó ń lọ́gọ́ta ọdún, bó ṣe dàgbà bó ṣe dàgbà tó yẹn, ìmọ̀ ni òun ò tí ì jókòó. Ẹ dákun, nígbà wo ni ó wà jókòó? Àwọn àmì Ọlọ́run oríṣiríṣi tó wà yìí tó yẹn pé ó gbọ́dọ̀ máa ṣàlékún ìmọ̀ọ́nì fún yín, ó gbọ́dọ̀ máa jẹ́ràn lọ́wọ́ tẹ́ fi máa tají, kódà tẹ́ fi máa pe àwọn tó wà lẹ́yìn yín tí wọ́n ti rírí ayé bí ẹ̀yin lẹ́mọ̀ ìpín wọn ṣàkíyèsí, Ọlọ́run nìkan ló wà o, ọmọ fọlọ́run ṣeré o, àwa lára yín ààrí kí alàgbà tẹ́ ẹ̀dá Ọlọ́run abẹ́ ọ mọ̀jà dàgbà jàgbàjàgbà. Àdìsí tí ó tẹ̀lé èyí tí a wí lára àwọn àmì ìnígbàgbọ́ òdodo sàn sọlọ́run ni. Bàbá ti máa rí bẹ́ẹ̀ mo ti ń kà yìí, ìnígbàgbọ́ òdodo rẹ mọ̀ pé ààbọ̀ ni. Ọba ìtìwà láàbọ̀ ó léwu. Àdìsí Abu Hurairah ni, àdìsí Abu Salama bùnà Abdullahi tí Abu Hurairah gbà látẹnu Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ni man kana yu'minu billahi wal yawmil akhir falyakul khayran aw liyasmut. Anabi ní ẹnikẹ́ni nínú yín torí pé òun nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun, òun sì mọ̀ pé ìjọ àlìkìyámọ̀ wà, kó sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu àbí kó dákẹ́. Mùsùlùmí tòní tó sì ń pe ìmánì mọ́ra rẹ̀, ẹ wò ẹ̀hún tẹ́ ń sọ lọ́rọ̀, ìjọ́rọ̀ yín kò tọ́ka pé mùsùlùmí ni, kò tọ́ka pé baálé ilé ni, kò tọ́ka pé ìyá ilé ni. Ibo ni ìnígbàgbọ́ òdodo náà wá wà? Ẹ dákun, ibo ló wà? Ẹ̀yin tí wọ́n ń ròyìn pé bẹ́ẹ̀ bá ti ń jẹ́ Faizu tí sì ń jẹ́ Aisha, gbogbo ọ̀rọ̀ ló lè sọ, gbogbo ọ̀rọ̀ kọ́ ló lè sọ, ọ̀rọ̀ tó dáa ni kó o sọ jáde lẹ́nu. Bó o bá rí i pé ó jàre lóòótọ́, wọ́n á ní o sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń sì fẹ́ sọ ọ̀rọ̀ tí ò dáa ní, kúkú dákẹ́. Á sì mọ kọ kalẹ̀ fún wọn pé ń ṣèjọ́sìn, á sì mọ tọ́ ọ́ sínú ìjọ àwọn tó nígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun. Ẹ wá ní pé dandan ní sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tó sọ ó lè kógun jàlú kan. Èyí tó sọ́njẹ́ èlò, òun ló fọ́ ẹbí, òun ló díjà ńlẹ̀ sáàrin ọmọ ìyá méjì, òun ló jẹ́ kọ́kọ́ kọ́ ìyàwó kí ìyàwó náà ó kọ́kọ́. Ọ̀rọ̀ lásán bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ fún ọ láti kí àmọ̀ tó bá wò àbámọ̀ ni mọ̀ sọ. Èyí tó wọ́n wá sọ ti pọ̀ lọ́tún ṣe nígbà tí ẹ̀mí wà lára rẹ̀ yìí, ohun tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí nìyẹn. Nítorí ìjẹ́ ẹ̀dá yìí ò ní tán lára wa. Bàbá tí wàá sì ṣe kátájí, ká mọ̀ yìí pé a sì wà lákòókò àtúnṣe. Ọ̀rọ̀ léwu o. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi so papọ̀ mọ́ ìnígbàgbọ́ òdodo sàn sọ́lọ́hun. Ahọ́n yìí ohun tó lè dálẹ̀ ọmọ ènìyàn lódìdí ò lè rú bàbá gbèsè lórí. Bó wá lè sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, dákẹ́. Baálé ilé, èmi ni baálé ilé tó ń fọwọ́ sọ̀yà ní gbogbo ìgbà. Kò sí ohun tí mo kò sí ohun tí ń lè sọ, ta ló fẹ́ mú mi? Ọlọ́run ọba lè mú ọ. Ìyáálé ilé, mo tí wọ́n náà sọ owú jẹ́ kó lálà Torí kò ní jẹ́jẹ́ ọ̀ràn fún wọn níwájú Ọlọ́run pé náà ó sọ̀rọ̀ náà ni owó ni owó ló fà á ló fi sọ bẹ́ẹ̀. Òun tọ̀rọ̀ yẹn bá ti bàjẹ́, òun ṣírò yẹn láṣẹ fún wọn, àní ṣírò owó fún wọn pé náà nítorí ojo, nítorí owó ń jowú ni ní fi ń sọ bẹ́ẹ̀. Ìyẹn kọ́ o. Bówú bá dé, mọbi tó wù rẹ ó ti bẹ̀rẹ̀, mọbi tí ó dúró sí falasi wá fowó fi sọ̀rọ̀ tí ò da, á ṣírò ọ̀ fún wọn. Ó sì ní mọ bẹ nínú àwọn onígbàgbọ́ òdodo sàn sọlọ́hun. Ìyẹn náà jẹ́ àkíyèsí kan tó ṣe pàtàkì tó yẹ kí ẹ mọ̀. Àdìsí yìí tí mo kà yìí kò dúró níbi ká sọ̀rọ̀ lásán. Ànábì ò dákẹ́ bẹ́ẹ̀. Ànábì ní wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfa, àbí falyukrim jara kó tó ka dayfa. Ànábì ní ẹni bá nígbàgbọ́ òdodo sàn sọlọ́hun tó sì mọ̀ pé ìjọ àlìkìyámọ̀ wà, kó ṣàpọ́nlé aládùúgbò rẹ̀, kó ṣàpọ́nlé alábàágbé rẹ̀. Báwọn òyìnbó bá máa ń kígbe lónìí, táwọn òfin tó ń gbé kalẹ̀ fi tí wọ́n ń jọ yín lójú jẹ́ èyí tó wà nù Kùránì lọ, tó wà nù súnà lọ, ọ̀dọ̀ yín ni wọ́n ti gbà, ọ̀dọ̀ yín ni wọ́n ti gbà. Ẹ̀yin lẹ mọ ohun tẹ́ ń ṣe, àwọn mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ̀yin lẹ mọ ohun tó kàn nù gbèsè ayé tẹ́ padà sẹ́yìn sínú Alukur'an, inú súnà Ànábì wa Muhammad ló jẹ́ àwọn lẹ́ ń tẹ̀lé. Máa ti wá sọ̀kan fún yín, ẹ mọ̀ sọ Faransé bọ́ọ̀lù gígan, ìyẹn kọ́. Ẹ rí droit du voisin tí wọ́n ń kígbe ẹ̀ fún yín, Ìsìláàmù ló ti ní gbogbo àwọn tánàbí ti sọ kalẹ̀ ẹgbẹ̀rún ọdún ju 400 lọ, à ń bí sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀. Kí ni jọ yín lójú? Bí wọ́n bá ń ṣe nǹkan tí bá ń dá, èyí tí wọ́n gbà lọ́dọ̀ yín ni. Ẹ̀rí droit du voisin wọ́n ń kígbe, mọ́ṣẹ́gbá, mọ́ṣàwó, mọ́kígbe jù, mọ́ dààmú wọn, mọ́ ní wọn lára, kọ́lé sí báyìí, mọ́ kọ́lé sáyè yìí nítorí àwọn alábàágbé rẹ̀. Ìsìláàmù ló ti ní. Bọ́ọ̀ bá ń pè ìmọ̀nì mọ́ra rẹ tó sì ń ná aládùúgbò rẹ lára, ìmọ̀nì rẹ ò tí ì pé. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun lè tànà bí ni wọ́n mọ̀ nǹkan ìyẹn pé nínú ọ̀rọ̀ kan yìí ni mò ń wí o, wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfa. Sallallahu alayhi wa sallam. Ànábì ní ẹni bá nígbàgbọ́ òdodo sàn sọlọ́hun àtijọ́ kẹ́yìn, kó ṣàpọ́nlé àlejò rẹ̀. Kó ṣe kí ni? Kó ṣàpọ́nlé àlejò. Ẹ wo bí tí ìnígbàgbọ́ òdodo, ẹ wo bí tó tún lọ. Gbàgbọ́ òdodo ó lọ, ó lọ jìnnàjìnnà. Àṣetàlejò bá dé, oníhun tí ó jẹ o, oníhun tí ó jẹ o, ṣàpọ́nlé ẹ̀, fọlọ́kànbalẹ̀. Ó lè jẹ́ ìró òdùnnú ló mú wá fún ọ. Ó fẹ́ àtọ̀rọ̀ nǹkan lọ́dọ̀ rẹ ní lóòótọ́, ó lè jẹ́ òkùnfà oríire rẹ ló gbé wá yẹn. Bó o bá ní o sì ní nìyẹn. Àmọ́ kó yẹ̀yẹ́ àlejò, kó nà àlejò lára, ìnígbàgbọ́ òdodo rẹ ni ó yẹ o. Kò tí ì pé, kò tí ì pé. Bí o bá tí ì pé, olùgbàgbọ́ òdodo gbọdọ̀ gbìyànjú báwo ni ó ṣe tún jẹ́. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, hadith tí màá kà kẹ́yìn nínú ètò yìí, gbogbo hadith tá ń kà látòní, torí bí àwọn ṣẹ̀ṣẹ̀ dédé tẹlifíṣàn ni, ṣẹ̀ṣẹ̀ tí Sunna TV ni, àwọn hadith tíra Imam Muslim, hadith Ànábì wa Muhammad náà tí Imam Muslim kó jọ, léyìí tí sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo sàn sí Ọlọ́run. Hadith èyí tí a fẹ́ kà yìí tí ń jáde sí kẹ́yìn gẹ́gẹ́ bí mo ti wí, hadith Abubakar ni radiyallahu anhu, kọ́lọ̀ kó yọ́nú sí. Ànábì ní man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi fa in lam yastati' fabilisanihi fa in lam yastati' fabiqalbihi wa dhalika ad'aful iman. Àṣé gbogbo ohun tá à ń ṣe yìí, inú onígbàgbọ́ òdodo ló wà. Ohun tèmi bá mọ̀ ń pò dá, màá sọ fọ́tún, màá sọ fósì, màá gbé wa nú Sunna TV fún yín. Èyí ló dá o lọ́lọ́run fẹ́ o, èyí ló dá lànàbí fẹ́ o, èyí ló dá nínú ìgbésí ayé yín o, òun ní ká ẹ máa ṣe o, nítorí ọ̀run, torí àbọ̀.
Èyí ni ò dáa tí mo mọ̀. Ah, ẹ má súnmọ́ ọtí o, ẹ má ṣe ṣìnà o, ẹ má purọ́ o, ẹ má ní àlejò lára, ẹ má ní aládùúgbò lára, ẹ má da agbo lérú, ẹ sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, ẹ kírun lákòókò. Àwọn tí ò dáa tí mo bá mọ̀, tẹ́lẹ̀ sì mọ̀ pé ẹ̀yin náà ń ṣe, màá kọ̀ fún yín. Àṣẹ́nu nígbàgbọ́ òdodo ló wà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹnikẹ́ni nínú yín ra'a minkum munkaran, ó rí ohun tí ò dáa tẹ̀sìn kọ̀, tí ìjọmọlúàbí náà kọ̀, falyughayyirhu biyadihi, kó tètè mọ́wọ́ rẹ̀ kó fi túnṣe. Ìyẹn èyí tó bá ṣe fọwọ́ túnṣe. Kọ́ra bó jẹ́ pé ohun tí ò dáa tá a lè fọwọ́ gbáyàn ń di báyìí gbà ń di kókó mẹ́. Láwọn tá a lè fọwọ́ ṣe, bóyá o fẹ́ kọ́ ni kínní yìí tẹ́ ń ṣe ohun tí ò dáa ni kọ́ kalẹ̀. Bí a nu WhatsApp náà ni kọ́ kó fi jù sí yàn. Kí wọ́n fi mọ̀ pé ohun táwọn ń ṣe ohun tí ò dáa ni. Bí wọ́n bá dákẹ́ sí tó ṣe báyìí, nǹkan máa ṣe. Iná bá ti jó wọn lọ́wọ́ nísì, wọ́n kò ní ẹ̀, wọ́n jẹ́ kí iná jó. Bí náà yẹn bá jó, tó o sì mọ̀ pé ohun tí ò dáa ni tó o kọ fún, tó bá ti ṣe nísìnyí, tó bá ti jẹ gbèsè yọ mọ̀, má jẹ́ kó jẹ gbèsè. Àìmọ́ jẹ́ kó jẹ gbèsè yẹn, inú nígbàgbọ́ òdodo ló wà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀. Ẹ̀rí pẹ́ni bá ti rí orí báyìí pé kíní yẹn bàjẹ́ ni, kíní yóò dáa, tètè kọ̀ fẹ́ni tó ń ṣe. Ó wá lágbára láti fi ọwọ́ fi kọ̀ fún, fabilisanihi, ahọ́n rẹ̀ fi kọ̀ fún. Ó wà pẹ̀lú rẹ̀ báyìí pé ní pípé tàpọ́nlé, mọ̀ pé ní pípé yẹ̀yẹ́. Òdúró tó fẹ́ sọ fún kò ní gbà ọ́ gbọ́. Ìwọ gbẹ́nu wá bí yóò yí báyìí gbé pàánù síbi, wọ́n kórè ẹ̀ wá bí tí ó mọ̀ pé ó fẹ́ lọ kírun. Sọ fún pé ó ṣe tó àti bó ti yẹ. Ṣàpọ́nlé rẹ̀ nígbà tó bá pè. Ẹ̀rí gbogbo yẹn náà nú ọ̀rọ̀ tó dáa ká sọ pẹ̀lú ahọ́n ni. Ẹ̀rí nígbà tí o bá fẹ́ sọ fún pẹ̀lú ohun tó lẹ̀, ẹ̀rí wọ́n wò pé báyìí ló tó ká ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún, bá jẹ́ ẹni tó jù ọ́ lọ ni lẹ́hùn rẹ̀. Ìyẹn lọ́lọ́hun náà sọ fún ànábì Musa àti Harun pé ẹ lọ bá Firaun, faqula lahu qawlan layyina, ọ̀rọ̀ tó lẹ̀ ní kẹ́ ẹ sọ fún ìwàjẹ́ bẹ́ẹ̀ yóò fọwọ́ lára rẹ̀ fi gbá yín lójú. Ẹ̀rí ohun tí ò bá dáa tẹ́ ẹ bá ti rí, ó lè jẹ́ vocal ló bá ṣe inú sẹ́lúlà rẹ, inú WhatsApp rẹ, alo asalaamu aleykum, mo kí yín o, ṣé dáadáa lẹ́wà o? Tó mo ṣàkíyèsí pé nígbà tá à ń kírun lẹ́kan, àbí nígbà táwa ń kírun ẹ̀ ń gba wájú wa, ànábì sì kọ̀ gba wájú ẹni tí bá ń kírun. Kò sì sọ nìyẹn, ohun tí ò dáa nìyẹn. Àmọ́ tó wàá fọwọ́ lẹ́rán, tó bá ti yá yọ mọ̀, má jẹ́ kí ìyàwó jẹ́ kó tó mọ̀. Wọ́n ò wá rí yẹn ṣe, ọ̀rọ̀ náà ṣòro fọwọ́ fi tún ṣe, ọ̀rọ̀ náà ṣòro fífi ahọ́n fi tún ṣe. Fàbíkọ́lì jẹ́ ó máa jẹ́ lọ́kàn, fi ọkàn fi kọ̀. Àmọ́ ìta ń fọkàn kan yẹn, ibẹ̀ gan ni mò ń lọ. Ànábì ní fadhalika ad'aful iman, fadhalika ad'aful iman. Ìyẹn lè tọkàn bá tí ìmánì náà bá rinlẹ̀ dáadáa nínú ọkàn òun, nígbà yẹn ilẹ̀ yẹn fi máa ń fi ọkàn fi kọ̀ nǹkan. Torí tó o bá sọ, o lè falẹ̀ ya. Ẹ̀rí ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àwọn asọ́là Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dúró lórí ọ̀rọ̀ nígbàgbọ́ òdodo sàn sí Ọlọ́run tí Imam Muslim kójọ, òun ni aṣọ mélòó kan fún yín nínú rẹ̀ yìí, ohun tó pọ̀ ni. Àmọ́ àǹfààní tí mo fẹ́ pé kẹ́ ẹ ṣàkíyèsí lára gbogbo àwọn àdìsí tá a kà yìí àtàwọn àyà Kùránì tá a fi jẹ́rìí ni pé nígbàgbọ́ òdodo sàn kì í ṣe orí ahọ́n nìkan là á fi sọ, ó gbọ́dọ̀ wà nínú ọkàn, ó sì gbọ́dọ̀ jẹyọ nínú ìrìn ẹ̀dá, ó gbọ́dọ̀ jẹyọ nínú ọ̀rọ̀ tẹ̀dá ń sọ, ó gbọ́dọ̀ jẹyọ nínú ìwòran rẹ, nínú ìgbọ́rọ̀ rẹ, nínú ìṣesí rẹ láwùjọ tó bá wà. Ohun tá à ń pè ní ìnígbàgbọ́ òdodo nìyẹn. Kì í ṣe nígbàgbọ́ òdodo rí ahọ́n, orúkọ nìkan ò ṣe é fi jólùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ bá ti wá ń ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé àwùjọ tẹ́ wà, àwùjọ náà ò dáa. Lọ́wọ́n abẹ́ ọ, èyí tó fún wa ṣe lónìí, àdúpẹ́ rẹ̀ fún ọ, ṣàlékún ìmánì wa.
Àlékún ìmánì, torí ìmánì ìmọ̀ ń lọ òkè máa ń wálẹ̀ ni, ìmọ̀ ń lọ òkè máa ń wálẹ̀ ni. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam a máa ṣe lé àdúrà gbọ́dọ̀ fọkàn wa rílẹ̀ sórí ìnígbàgbọ́ òdodo sàn wọn náà máa ṣe ládùúà. Kò burú kó tọrọ owó, kò burú kó tọrọ ọmọ, kò burú kó tọrọ lé, mọ́ tọrọ kọ́lọ́n kó ṣàlékún ìmánì yẹn. Bọ́lọ́n bá ṣàlékún, torí ìmánì máa ń gbó lára, máa ń gbó nínú ọkàn, báṣọ ṣe máa ń gbó lára ni anabi náà sọ bẹ́ẹ̀. Ẹ̀rí mo anabi wa ni mo bẹ Ọlọ́run kọ́lọ́n mo ṣàlékún ìmánì kó máa ṣe ní tuntun tuntun ní gbogbo ìgbà. Ọlọ́run á bẹ̀ ọ́, ṣàlékún ìmánì wa, ó ṣe ìmánì wa ní tuntun. Atọ́rọ fẹ́yìn tí ẹ̀ ń fàyè ńlẹ̀ tẹ́ fi ń wò wá, Ọlọ́run kó fojú rẹ̀ fi wò ẹ̀yin náà, kó bá yín to ètò ìgbésí ayé kó dájú bẹ́ẹ̀ lọ. Bó ti wá kóre náà ó pọ̀ tó Ọlọ́run ṣe fún yín láyé, Ọlọ́run yẹ kí ìmánì ọ̀hún wọn bẹ̀. Atọ́rọ fún àwọn tí ń ná owó yìí, owó ribiribi tí wọ́n ná, àwọn bàbá wa ṣe fàríkọ̀ṣe Ájì Razak akin, Ájì Yakub akin, Ájì Musa akin, gbogbo ẹ̀yin tó kù náà, gbogbo yín lákì. Ọlọ́run kó bá wa kí yín, Ọlọ́run kó bá wa san yín lẹ́san dáadáa. Òun tẹ̀ ń ná ní owó lọ́kùnrin lóbìnrin lóòótọ́, ẹ̀jogún rẹ̀ ń lé ní, àmọ́ bẹ́ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀ bá ṣe, ta ni ò mú yín káwọn ọmọ jogún dáadáa yìí lára tiyín náà. Owó yín ò ní dín o, àbùkù ò ní kàn yín o, ẹ̀ ní rí ẹjọ́ o, ẹ̀ ní ṣàbámọ̀ o, ayé yín ò ní bàjẹ́ o, ẹ̀ ní tọrọ kú lójijì o pẹ̀lú ògo Ọlọ́run. Á tọrọ fún gbogbo àwọn tí ń ṣàmójútó wa, agbélére àwọn tẹkinísíẹ̀ wa láwọn tí ń gbìyànjú tẹ́ fi ń rí wa bó ṣe tó àti bó ti yẹ yìí. Kì í jẹ́ ohun tó rọrùn o, kì í ṣe pé ká gbé kàmẹ́rà kó mọ dẹjú o, rárá o, iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe. Ọlọ́run kó bá wa tó ètò ìgbésí ayé tiwọn náà kó dáa ju báwọn náà ti ń tó lọ, kó bá a san án lẹ́san dáadáa. Ọlájẹ́ kọ̀ṣọ́ Ọlọ́run, iṣẹ́ yìí iṣẹ́ ìsìn ni, Ọlọ́run jẹ́ àtàrà rẹ̀ ga pẹ̀lú ògo Ọlọ́run. Atọ́rọ̀ fún elétò wa àgbà Dr. wa Abdulrahim Shitu Sani, bàbá ó ti ń da kò ní bàjẹ́, wàhálà takuntakun tẹ̀ ń ṣe tètò náà fi ń lọ tí ó yẹ látìgbà tá a ti bẹ̀rẹ̀ kò ní débi kan kó kọsẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ètò ìgbésí ayé tí yín náà ò sì ní kẹsẹ̀, àwọn ọmọ òye fẹ́yìn náà, èyí náà jẹ́ lógún ní Ọlọ́run á bẹ̀ ọ́, Ọlọ́run jẹ́ àwọn ọmọ gbà lọ́dọ̀ tí yín náà. Atọ́rọ̀ fún gbogbo àwọn tí wọ́n ṣe wá láǹfààní ìmọ̀ tá a fi mọ alifu bá ta sa. Ọlọ́run àwọn tó wà láyé inú wọn jẹ́ káyé wọn dáa, má jẹ́ kí wọ́n bá ṣòro fi kó láyé. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run ṣàlìjánà lábọ̀ wọn láàjẹ́ kẹsàn rẹ̀. Atọ́rọ̀ fáwọn Union Islamic láwọn tí àwọn olórí wa nínú ẹ̀sìn, Ọlọ́run kó bá kọ́ àwọn náà mọ̀ ṣe, kó dúró tì wọ́n, kó san wọ́n lẹ́san dáadáa, gbogbo ìjìyànjú tiwọn náà Ọlọ́run má jẹ́ ó já sásán. Atọ́rọ̀ fáwọn ìjọba wa tí ń darí wa látòlórí wa tàlọ́n, Ọlọ́run á bẹ̀ ọ́, kọ́ wọn mọ̀ ṣe, dúró tì wọ́n, jẹ́ kí wọ́n rétò oore ṣe sínú ìlú yìí. Àwa náà tá a jọ mọ̀ ìlú, mọ̀ṣẹ́ ọlọ́mọ ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ohun tó yẹ káwa náà ṣe bí ọmọ ìlú gidi, Ọlọ́run fáà náà ṣe nírọ̀rùn láàjẹ́ kan ṣo rẹ̀. Àtọrọ fún gbogbo onítàmí ń romi, ṣàlékún àláfíà fún wọn láàjẹ́ kan ṣo. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya maulana innaka anta at-tawwabur rahim wa hadina wa waffiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.